Hello.
Hello?
Ẹlẹ́kùnjọ́ mẹ́ta o.
Ẹ rà sà.
Báwo ni Nàìjíríà?
Àdúpẹ́ fọlọ́run.
Mo ti ń pe nọ́mbà yín, kò lọ, kí ló ṣe fún mi?
Ah, bóyá mo busy ni. Ó súnmọ́.
Ẹ́.
Mo busy ló fà á.
Ṣẹ́pẹ́ tó sọ̀rọ̀.
Ah, ẹ ń ṣe Mr. Adéwálé nìyí.
Ṣó mi ti yàtọ̀ ni?
Ah, mo sábà pé mi ò gbọ́dọ̀ ṣí òyìn náà. Ah, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú. Báwo ni wẹ́dà?
Àdúpẹ́, àdúpẹ́ fọlọ́run.
Ah, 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 I'm happy to hear from you.
Yes.
Ẹ ti gbàgbé mi sí bíbá ẹ̀.
Ah, kọ́lọ́ ń ṣàmà rántí gbogbo wa. Kọ́lọ́ má gbàgbé wa.
Àmín, àmín. Mo ní ṣe rí message mi.
Ah, ṣé lórí phone direct, lórí WhatsApp àbí níbo?
Ẹ mo send ẹ̀ sí WhatsApp, mo dẹ̀ send ẹ̀ sí SMS.
Ah, mi ì rí o.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ mú báírò. Ìgbà ọ̀rẹ́ mi kan bọ̀ Nàìjíríà, so mo wá drop nǹkan kó bá mi kó fún yín.
Ah,
Àjọpọ̀ nọ́mbà ẹni kó tó gbéra fún Dubai.
Wow. Okay.
Ẹ jẹ́ ti pẹ́.
Mo ti mo ti
Sọ ẹ jẹ́ kí n fún nọ́mbà ẹ̀. Sọ ẹ lè direct ẹ̀ bó ṣe máa dọ́dọ̀ yín.
Okay. Mo ti mú báírò.
070.
070.
72.
72.
64.
64.
7921.
7921. Zero 7072647921.
Yes. Adémọ́lá Olúṣọlá lorúkọ wọn.
Adémọ́lá
Olúṣọlá.
Olúṣọlá.
Yes.
Good. Ṣé kí n pè wọ́n àbí?
Ẹ direct wọn bó ṣe máa dọ́dọ̀ yín.
Bí táwọn lè pè wọ́n?
Ẹ àwọn ti dé láti Jẹ́ta.
Bí Okay. Ṣé bàbá drop nsìn kí n pè wọ́n?
Ẹ àwọn ti dé sí Nàìjíríà. Ẹ yes.
I will do so now.
Mo gbé báàgì kan fún wọn, aṣọ pẹ̀lú àwọn bàtà ló wà ńbẹ̀.
Wow.
Mo dẹ̀ fún wọn ní fóònù méjì. Ẹ máa rí lẹ́tà tí mo kọ pẹ̀lú àwọn fọ́tò tí mo yà.
Good.
So nínú ẹ̀, mo fún wọn ní owó kan náà, $300 ni.
Ah, èmi nìkan tán.
So bẹ́ẹ̀ ṣe máa ṣe everything. No, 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 yeah, more than that.
Great.
Ṣé bá mi pè wọ́n sí kẹ̀kẹ́
I will do so now now. I will do so now now. Thank you very much. Thank you very much.
A few moments later.
Hello.
Hello. Látọ̀dọ̀ Mr. Adéwálé ni o.
Okay, sir. Kí lorúkọ tí ń sà?
Adépọ̀jù lórúkọ mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Adépọ̀jù Yusuf.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ilé sà.
Yes, sir. Mi gbọ́ yín dáadáa.
Ẹ́.
Mo ní mi gbọ́ yín dáadáa, bóyá network yẹn fluctuate.
Ọ̀sìn ẹ̀yìn mo ń gbọ́ yín báyìí sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé kí alábá yín?
Adúpẹ́, adúpẹ́. Ẹ jọ, ṣé Mr. Adémọ́lá Olúṣọlá mo bá sọ̀rọ̀?
Wọ́n bá sọ̀rọ̀ sà. Ẹ kú ilé sà.
Ẹ kúrin náà. Brọ́dà mi náà pè mí.
Àjọ pé nọ́mbà yín tèmi tó kúrò lọ́hùn kò lọ. Ìgbà tí mo dé náà, mo pe nọ́mbà yín, unable to connect ló sọ wọ́n bí network ṣe ń ṣe nìyẹn láti dọjọ́ mélòó.
Network ni.
Ìyẹn
Then movement mi up and down nígbà míì máa ń fà á.
Pẹ̀lẹ́ sà. Ibo lẹ́yìn wà sà?
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ, I'm from Ọ̀ṣun, but mo wà ní Ìbàdàn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Because Igbó Ọ̀rà lèmi wà. Níbo lẹ́yìn wà ní Ìbàdàn sà?
Mọ́kọ́lá, Igbóọ̀rà.
Yes sà. Bẹ́ẹ̀ ni sà.
Ah, Igbó ẹ̀ kíní nìyẹn, Igbóọ̀rà, Òkè Ògùn nìyẹn.
Yes, but I'm coming down to Ìbàdàn today.
Ah, very good. Bí time wo? Because èmi fẹ́ kúrò, mo lè dúró dè yín.
Latest by 2:30, I will be in Ìbàdàn.
Bye. Okay.
So latest by 2:30 ní máa dé sí Ìbàdàn.
Lágbára Ọlọ́run.
Because I'm going back to Lagos today.
Ah, okay. Èmi náà dẹ̀ fẹ́ wá sÉkòó, but màá dọ̀ṣun náà. Tó bá ṣé mo lè dúró dè yín?
Latest by 2:30, I will be in Ìbàdàn.
Ah,
Just pay for massive journey for me, sir. Ṣé bó lè mi ti máa bá ń ṣà?
Okay, because Èmi lè wá pàdé yín. Mo wà mobile, but presently mo wà ní Mọ́kọ́lá bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Okay.
Mo wà ní Mọ́kọ́lá báyìí.
Èmi tí n bá ti fẹ́ gbéra, I will give you a call. Or call me often and often to know my movement, sir.
Ok, tó
They asked me to give you something, sir. Àwọn nǹkan tó ń ṣe máa ń kó fún everything sùn.
Hello sir. Ah,
Hello sir, mo ń gbọ́ sir.
Ẹ̀hẹ́n, wọ́n lẹ máa fún mi, wọ́n lẹ máa káwọn kankan fún mi.
Ẹ aṣọ pẹ̀lú àwọn bàtà pẹ̀lú fóònù pẹ̀lú àwọn fọ́tò wọn pẹ̀lú together with $300.
Kí ni yóò clear
Everything is with me. Ẹni sir.
Ok, mo ti ń gbọ́ yín. Ó ń
Ẹ jọ, ẹ bá mi sọ fún wọn pé condition tí mo bá màmá pé ó critical díẹ̀. I'm taking it down to Luth Hospital. Mo ń gbé wọn padà sékòó lẹ́kìn.
Ṣé màmá wọn?
Ìyẹn mọ́ sí tèmi, àwọn ni mo wá gbé Nàìjíríà. So mo ń gbé wọn lọ sí Luth. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé document tán ní kí n bá wọn gbà. Ẹ bá mi sọ fún wọn pé ìwé yẹn pé mi tí bá wọn gbà ọ. Ìyẹn ní secretariat nìbàdàn.
Oh.
Ní federal secretariat. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn.
Ṣé ẹ nídìí ìrànlọ́wọ́? Mo lè link yín máwọn èèyàn tó lè issue ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé kò sí bí mo ṣe fẹ́ ráyè bá wọn gbà torí condition tí mo bá màmá. So ẹ mọ̀ pé today is Friday, kó má dà tán bá rẹ́ni tó lè bá wọn pick ẹ̀. So tèmi bá dé Ìbàdàn, máa lè gbà lọ́wọ́ ẹnìyẹn because there is no time for my side. I'm taking it down to Luth Hospital ní Ìdí-Àràbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn.
Ẹ màá I will do so, I will do so. Ah, iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ fi lé ọmọ lọ́wọ́. Ẹ sì máa kàn bànújẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run torí olórí burúkú olè ní yín, olè.